Ènìyàn wa, kí yín káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ ní òwúrọ̀ òní tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 nínú oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olùyẹ́ráyé Ọlọ́run wa, fògo fún yín ta tún rí ìmọ́lẹ̀ ọjọ́ òní, ọjọ́ Ìṣẹ́gun. Bàbá, bí a ṣe ń lọ láti jíròrò nínú ọ̀rọ̀ yín, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ bá àwọn èèyàn yín pàdé nínú ọ̀rọ̀ yìí lówùrọ̀ yìí. Ohun tẹ́ ẹ fẹ́ ká mọ̀, Olúwa, ẹ̀mí mọ́ kó là wá lójú.
Àmín.
Lópin gbogbo, káyọ̀ wa kó kún.
Àmín.
Torí tí a bẹ̀rẹ̀ tí a sì tọrọ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú Èpísítélì kínní Paul Aposteli sí àwọn ará Kọ́ríńtì, orí 10, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Nítorí èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó ṣe aláìmọ́ ará, bí gbogbo àwọn bàbá wa ti wà lábẹ́ àwọsánmọ̀, tí gbogbo wọn sì la òkun kọjá, tí a sì baptisi gbogbo wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti nínú òkun, tí gbogbo wọn sì ti jẹ oúnjẹ ẹ̀mí kan náà, tí gbogbo wọn sì mu ohun mímu ẹ̀mí kan náà, nítorí pé wọ́n mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn. Kristi sì ni àpáta náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni inú Ọlọ́run kò dùn sí, nítorí pé a bí wọn ṣubú ní aginjù. Nǹkan wọ̀nyí sì já sí àpẹẹrẹ fún àwa, kí àwa kí ó má bàa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ohun búburú gẹ́gẹ́ bí àwọn pẹ̀lú ti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má jẹ́ abọ̀rìṣà bí àwọn mìíràn nínú wọn. Bí a ti kọ pé àwọn ènìyàn náà jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣeré. Bí bẹ́ẹ̀ ni kí àwa kí ó má ṣe àgbèrè gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ṣe, tí 2,101 ènìyàn sì ṣubú ní ijọ́ kan. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má ṣe dán Ọlọ́run wò gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti dán an wò, tí a sì fi ejò run wọ́n. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe kùn gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti kùn, tí a sì ti ọwọ́ olùpanirun run wọ́n. Nǹkan wọ̀nyí sì ṣe sí wọn bí àpẹẹrẹ fún àwa, a sì kọ̀wé wọn fún ìkìlọ̀ wa, ẹni tí ìgbẹ̀yìn ayé dé bá. Nítorí náà, ẹni tí ó bá rò pé òun dúró, kí ó kíyèsára, kí ó má bàa ṣubú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ṣíṣàìná ní oore ọ̀fẹ́ náà. Ẹnikẹ́ni tó bá rò pé òun dúró, kí ó kíyèsára, kí ó má bàa ṣubú. Pọ́ọ̀lù sọ fún àwọn ènìyàn ìrírí àgbàyanu ti ẹ̀mí tí àwọn ọmọ Ísírẹ́lì rí ní abẹ́ Mósè, bí Ọlọ́run ti mú wọn jáde lọ kúrò ní ilẹ̀ Íjíbítì. Wọ́n ní ìrírí agbára Ọlọ́run gidigidi pẹ̀lú àwọn iṣẹ́ ti ẹ̀mí. Pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, inú Ọlọ́run kò dùn sí ìwà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n tún ń kópa nínú ìwà ìbàjẹ́ àti ìbọ̀rìṣà. Wọ́n kẹ́gàn agbára Ọlọ́run nípasẹ̀ kíkùn àti ìráhùn ìgbà gbogbo. Nítorí èyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni a pa ní aginjù nípasẹ̀ ìbínú Ọlọ́run. Gbogbo onígbàgbọ́ gbọ́dọ̀ ṣàkíyèsí pé bí Ọlọ́run ti jẹ́ Ọlọ́run ìfẹ́, bẹ́ẹ̀ ni ó jẹ́ Ọlọ́run ìdájọ́. Ó ń retí pé kí a máa gbé ìgbé ayé wa nínú ìwà mímọ́, kí a sì máa ṣiṣẹ́, ká sì má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ tó wà nínú Kristi Jésù. Ojú rẹ̀ mọ́ ju kí ó wo àìṣedédé, bẹ́ẹ̀ ni kì í fi àyè gba ènìyàn nígbà tí wọ́n bá mọ̀ọ́mọ̀ ṣàìgbọràn sí àwọn òfin rẹ̀. Ọ̀pọ̀ onígbàgbọ́ lóde òní ń ṣe àǹfààní lò pé Jésù Kristi fẹ́ láti dáríjì ní ní gbogbo ìgbà tí a bá ti dẹ́ṣẹ̀. Wọ́n sì ń ṣe wọ́n ń gbé nínú ẹ̀ṣẹ̀ pẹ̀lú ìrètí láti tọrọ ìdáríjì lẹ́yìn tí wọ́n bá dẹ́ṣẹ̀. Ó yẹ kí a kúkú gbé ìgbé ayé wa fún ògo rẹ̀ bí a ti ń dúró de ìfarahàn rẹ̀ ní ọjọ́ kan. Ará nínú Olúwa, ọ̀rọ̀ yìí bá èmi, ó bá ìwọ wí, ó bá olórí wí, ó bá ọmọ àtẹ̀yìn wí. Tá a bá pera wa ní onígbàgbọ́, báwo la ti ń gbé ìgbé ayé wa? Ṣé à ń gbé nínú òdodo àbá ń gbé nínú kò ṣekú kò ṣẹyẹ? Àìgbọràn tí àwọn ọmọ Ísírẹ́lì ṣe nínú ìrìn àjò wọn kúrò ní ilẹ̀ Íjíbítì, Ó fa ìbínú Ọlọ́run wá sórí wọn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣe àìgbọràn, wọ́n ṣe orí kunkun, wọ́n ń ṣe kéèyàn kó máa ṣe àrò, kó máa ro ohun tí ò ṣe fẹ́ràn wa tó. Bẹ́ẹ̀ náà ló jẹ́ ọba onídàájọ́. Tá a bá tìtorí wípé a wà nínú Kristi, a ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí, àwa ń dẹ́ṣẹ̀, a ti mọ̀ pé Ọlọ́run ó kúkú dáríjì wá. Ó léwu o, ó léwu. Ohun tí àpọ́stélì Paul ń sọ fún wa lówùúrọ̀ yìí ni wípé kí a ṣọ́ra fúnrú ìwà bẹ́ẹ̀.
Ohun tá a tún lè fi kún un, òun náà ni wípé Ọlọ́run ṣe ìtọ́jú àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù láti ọ̀run nípa ìfẹ́ tí ó ní sí wọn. Pẹ̀lú gbogbo èyí àti ìbùkún àtọ̀run tí wọ́n rí gbà nípa ti ẹ̀mí, wọ́n sọ ìbùkún àti oore ọ̀fẹ́ Ọlọ́run nù nípa àìgbọ́ràn àti kíkùn sí ohun tí Ọlọ́run ti pa ní àṣẹ fún wọn. Wọn ò gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, wọ́n ń dán Mósè wò ní ọ̀pọ̀ ìgbà débi pé Ọlọ́run bínú àti run wọ́n, ṣùgbọ́n Mósè òun ló ṣìpẹ̀ fún wọn níwájú Ọlọ́run láti dáríjì wọn. Torí náà, ará nínú Olúwa, ẹ jẹ́ ká jẹ́ kí ìgbé ayé wa àti ìwà wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kó má jẹ́ ìgbé ayé àgbèrè, ká má jẹ́ ọ̀mùtí, ká má jẹ́ oníṣekúṣe tàbí alọ́nilọ́wọ́gbà ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ká jẹ́ olótìtọ́ tí ó jẹ́ ẹni tó ṣe é fọkàn tán, tí a lè rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ àti adarí rere ní àwùjọ wa, ká dàbí àwọn Sédrákì, Méṣákì àti Abednego nínú ìléru tí wọ́n fi ayé wọn jìn fún Ọlọ́run nínú wàhálà àti làásìgbò ayé. Kí àwa náà jẹ́ ọmọ Ọlọ́run tí ó fi ayé wa fún Ọlọ́run ní tọkàntọkàn, nípa ìwà àti ìṣe wa, nípa ọ̀rọ̀ ẹnu wa, nípa ìsọ̀rọ̀sí wa, nípa ìjáde wa àti nípa ìwọṣọ wa, kí a má tìtorí ohun tí yóò tán ká bà ohun tí ò ní tán jẹ́, èyí tí ń ṣe ìjọba Ọlọ́run.
Ẹ ṣé, àlùfáà. Ní ìparí, ará nínú Olúwa, gbé ìgbé ayé rẹ nínú òtítọ́. Má jẹ́ kò ṣekú kò ṣẹyẹ. Tó bá fẹ́ sin Jésù, sìn. Tó bá sì fẹ́ sin nǹkan mìíràn, sìn. Ṣùgbọ́n ohun táwa ń sọ fún wa lówùúrọ̀ yìí ni wípé Ọlọ́run ó nílò ọkàn rẹ, ó nílò ọkàn rẹ. Ikú Jésù lórí igi àgbélébùú kò gbọdọ̀ já sásán lórí rẹ. Oore ọ̀fẹ́ ìgbàlà yìí a ò gbọdọ̀ gbà sọnù lásán. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olódùmarè, fún wa ní oore ọ̀fẹ́ láti rìn nínú òdodo ní gbogbo ọjọ́ ayé wa.
Àmín.
Má jẹ́ kí àǹfààní oore ọ̀fẹ́ tá a rí gbà, má jẹ́ ká lò ó lásán.
Àmín.
Jẹ́ ká lò ó láti tún fi jèrè ọkàn fún ọ.
Àmín.
Lópin eré ìje wa nínú ayé, gbogbo wa ká fi ìjọba ọ̀run ṣèrè jẹ.
Àmín.
Èyí la tọrọ tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.